Ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ ẹ jẹ́ ká máa kí n pé ẹ̀kú dédé àsìkò yìí nílé lóko ni àti lẹ́yìn òde àti ní gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Bí wọn bá sọ fún wa, àwa gangan mọ̀ pé ti mísì wa. Ìdí tí mo dẹ̀ ṣe mọ̀ pé ti mísì wa òun ni pé àwa náà mísì yín. Torí ẹ̀yin ká máa rò pé báwo mo ṣe mọ̀ pé mísì wa. N tó jẹ́ kí n mọ̀ pé ẹ máa ti mísì wa ni pé àwa gangan mísì yín, because Bíbélì àwọn Kìrìsìtẹ́nì ni mo mọ̀ àwọn tèmi, àwọn tèmi náà wọ́n sì mọ̀ mí. Ṣùgbọ́n nǹkan tí ò ní jẹ́ kẹ́ ẹ bínú sí wa òun náà ni pé iṣẹ́ tẹ́ ẹ rán wa òun náà la jẹ́ lọ. Ibi tẹ́ ẹ rán wa òun náà la lọ. Nítorí pé àṣà kan la máa ń dá fún yín lórí ètò yìí. A máa ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwa kàn jẹ́ aṣojú yín níbí ni.
QH Radio ń ṣe bẹbẹ kárí.
Ayé bọ̀bẹ̀ káwọn ará lè.
Ẹ jẹ́ ká máa kí gbogbo apáta pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ ta, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́. Ó tójọ́ mẹ́ta díẹ̀ nítorí pé
Sáwọn ọjọ́ méjì náà ló ti á tó gbé kiri.
ó ti ju méjì lọ, Aláàjì, ó ti ju méjì lọ.
Lóòótọ́ ebi Sunday náà là lọ.
Òní ní Tuesday, so ó ti kójọ́ mẹ́ta.
Òótọ́ mọ̀ ni.
Wọ́n ti ń bá wa kà, so a kì í pé ó tó ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta díẹ̀. Inú wa dùn pé iṣẹ́ tí ẹ rán iléeṣẹ́ QH Radio wọ́n ti lọ jẹ, wọ́n dẹ̀ ti dé wa àfitọ́mọ jẹ.
Òun náà là lọ jẹ. Ó dẹ̀ tún ní ó tún láwọn nǹkan kankan tí a tún máa tún ṣàlàyé fún yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ kí wọn kán lè mọ̀ pé ayé fẹ̀fẹ̀ ayé gbẹ̀gbẹ̀ ayé gbẹ̀gbẹ̀.
Ayé bọ̀bọ̀ náà, Abímbọ́lá Gbájú náà ní gbogbo àwọn ọmọ sí ayé bọ̀bọ̀ lágbára lọ́wọ́ bá òkè. Gbogbo tó ń dùn mọ́ wánú kò ní dìbàjẹ́ mọ́ aláṣẹ Èdùmàrè àtúntìdé náà nìyẹn.
Àmín àmín tó wọ́n ní ẹkúlé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ bí ọ̀rọ̀ àwọn baba ńlá wa máa ní ẹkúlé òun la máa ń kí ẹ tó bá ti wà nílé.
Bẹ́ẹ̀ ni,
Ṣe ra àwọn tó bá wà lérò ọ̀nà, ẹkúlé làkàrà lé, ẹ̀ka àbọ̀ làkìrí ọ̀nà, ẹkú àtijọ́ mẹ́ta òun la máa ń kíra wa tá a bá ti ra wa ti pẹ́.
bẹ́ẹ̀ ni,
Ẹ̀yin fáǹsì wa, àwọn ọ̀rọ̀ kan máa jábọ̀ o. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ gbọ́dọ̀ follow program yìí láti bẹ̀rẹ̀ níbi tá a máa parí ẹ̀ sí. Lóòótọ́ kìí ṣe pé bóyá máa gùn jù, ṣùgbọ́n àwọn kókó kan bẹ́ẹ̀ tó jẹ́ pé ní ṣókí tó yẹ kẹ́ ẹ dì mú.
ní ṣókí.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n bàbá Mohbad tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn èèyàn ń retí ẹ̀ pé máa sọ.
Bẹ́ẹ̀ ni,
Àwọn ọ̀rọ̀ ìdákọ́ńkọ́ kan tí èmi àti bàbá Mohbad sọ, a máa sọ.
a máa tú jáde.
Lóòótọ́ ni pọ̀rọ̀ ti wà ní ẹjọ́, torí mo sọ kíní kan fún bàbá Mohbad, mo ní ọ̀rọ̀ tó bá ti wà nílé ẹjọ́, professionals nìkan ló lè fọ̀rọ̀ wáyé lẹ́nu wò tẹ̀ fi ní jẹ̀bi. Torí pé ìgbà míì wà tó jẹ́ pé ẹni tó jàre tí ò bá farabalẹ̀, onítọ̀hún tó lè padà wá jẹ̀bi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ti jàre, tọ́kàn ẹ ti báyìí kóun ti jàre.
Àbẹ́ màá yé gbẹ̀ngbẹ̀, ẹni tó epo ti jàre tẹ́lẹ̀, tọkàn ẹ ti balẹ̀, tí ò bá farabalẹ̀ ó tún lè padà wá jẹ̀bi.
Bẹ́ẹ̀ ni.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé máa yan àwọn nǹkan kan fún yín. Kò ní sú yín, kò ní rẹ̀ wá. Bí ò bá ti sú ẹ̀yin, kò ní rẹ̀ àwa náà, because àwa mọ̀ pé ẹ̀yin lẹ dúró sẹ́yìn. Ah, in fact inú mi ti ẹ̀ dùn. Ìkan lára àwọn bàbá tán jẹ́ fáǹsì wa, UK ni wọ́n wà. Àgbàlagbà ni bàbá yìí. Bí bàbá yẹn ṣe gbọ́ pé mo wà ní Nàìjíríà, wọ́n wá mi kàn. Ele bí bàbá yẹn ṣe gbọ́ pé mo wà Nàìjíríà, ah, wọ́n láwọn náà ti dé láti UK. Wọ́n ní gbogbo ibi tí n bá wà gbọ́dọ̀ wà mí kàn. Máa ṣàlàyé pé mo wà ní Ọmọlé phase 1, mo níbẹ̀ ni mo lodge sí. Wàláì tàláì bàbá yẹn wá. Mo dúpẹ́ lọ yín o dádì, pásítọ̀ ni wọ́n, àgbàlagbà ni wọ́n. So now tí a wá fẹ́ ṣe, ẹ̀yin yẹn wá ti mọ̀ wá, ká má gbára wa lásìkò torí àwọn iléeṣẹ́ tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò. Ṣe rí iléeṣẹ́ Kibla Time, mo sọ fún pé iléeṣẹ́ alálàájì ni wọ́n. Wọ́n máa ń kó yẹn lọ ṣe hajj àti umura. Lọ́wọ́lọ́wọ́ báyìí umura December òun ló wà ń ta, òun làwọn èèyàn ń sanwó ẹ̀ wìtìwìtì. Òun ni mo ṣe sọ fún gbogbo ẹ̀yin fáǹsì wa tó bá yẹ pé ẹ nífẹ̀ẹ́ Quadri Hamzat, tẹ́yìn náà dẹ̀ jẹ́ Muslim, ẹ jẹ́ àjọ pàdé ní Saudi, ẹ wá ṣe umura. Iléeṣẹ́ Kibla Time wọ́n ti chartered flight tó máa kó everybody ó ti set. Àwọn hòtẹ́ẹ̀ tó jẹ́ hòtẹ́ẹ̀ ńláńláńlá tó máa ń lò ó ti wà ńlẹ̀. Umura December Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ, ẹ tètè pé iléeṣẹ́ Kiblatain báyìí. Ájì ọdún tó ń bọ̀, ẹ̀yin tó bá wù láti lọ, ẹ tètè pé wọn. Àwọn changes kan ti ń wà nínú ìrìn àjò àjì ọdún tó ń bọ̀, kó má jẹ́ pé tẹ́ bá kówó dání ẹ̀ ní rówó san fẹ́ anybody, àfàwọn tó bá máa gbà yín. Ẹ tètè pé wọn níléeṣẹ́ Kiblatain bá ṣe bá yín sọ̀rọ̀ yìí. Ẹ bi wọ́n léèrè nípa Umura December. Ṣé mo sọ fún pé mi fúnra mi mo ti padà sí Ghana sìn, ṣùgbọ́n mo tún máa wà ní Saudi Arabia, mo máa wà ní Umura ní next month náà lágbára Ọlọ́run. Ẹ̀yin náà pè wọ́n léṣe Kiblatain, ẹ bi wọ́n léèrè wípé kájọ o Umura December ìtẹ́ bá fẹ́ lọ, ẹ rí i pé owó ẹ̀ pọ̀, ẹnìkan fún yín láwọn ẹ bí wọ́n ṣe fẹ́ rìn, wọ́n á ṣàlàyé gbogbo ẹ̀. Ẹ bi wọ́n léèrè nípa ájì ọdún tó ń bọ̀, tàbí kẹ́ ẹ bi wọ́n léèrè nípa Umura ti inú àwẹ̀. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ẹ gbọ́ ìpolówó wọn, lẹ́yìn ìpolówó ká wá tẹ̀wájú lórí ètò. Lẹ́ẹ̀kan sí, Quadri Hamzat olùkọ́ mi, ẹ kú lé o.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó o bó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan gangan, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, +1. Ìdí tó ṣe jẹ́ +1 ni pé mo sọ fún yín pé Canada ní head office wọn wà, wọ́n wà ní Alberta ní Canada, but wọ́n ní branches káàkiri Nàìjíríà o. Now, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ọ̀rọ̀ kan bẹ tẹ́ pé ó kọ mí lóminú. Èmi àti èèyàn ńlá kan la jọ sọ̀rọ̀ yẹn, but for security reason mi ní dárúkọ ẹni yẹn. Ṣe ní Nàìjíríà tí mo sáré lọ yẹn, wọ́n rò pé bóyá ẹlòmíì jẹ́ ní bóyá mo máa lọ ọ̀sẹ̀ 2, bóyá mo jẹ́ kí n mọ̀ pé mo ní less than 48 hours, ṣé bí 24 lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ni.
Mo ní 48 hours ni mo plan láti wá lò. Èmi àti ọ̀jọ̀gbọ́n yẹn kan sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n wá níbi tọ́rọ̀ dé dúró yìí, ọ̀rọ̀ bàbá Mohbad àti ìyá Mohbad, wọ́n ní kí gan lọ́nà àbáyọ. Ìyá Mohbad ti kọ̀, àwọn ò bá bàbá Mohbad ṣe láti jọ jà fún justice. Bàbá Mohbad dẹ̀ dúró pé ní tòun justice lòun fẹ́. Ṣe rí bọ́rọ̀ yẹn ṣe wá takora wọn bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn tó ń sọ pé bàbá Mohbad àwọn alágbára ló bá dà nǹkan pọ̀. Ẹ dé point ọ̀rọ̀ tí mò ń sọ yìí dáadáa. Ẹni yìí sọ débi fún mi débi pé ó ní Quadri, mo ń enjoy ẹ̀ because mo rí i pé wà àtàwọn ìbejì àfikún olùwẹ̀ tí ẹ̀yà bíbejì báyìí o, níbi tẹ́ bá yà wá bèjì sí kí bèjì yà jáde o.
Bóyá ìbejì tí ẹ yà wá ní báyìí o.
Lórí wàá yóò máa sọ ẹ bá ń kí àwọn ìbejì yìí. Alẹ́ nìkan ti pè mí nígbà alájí ẹ̀dẹ́ sọ pé ẹ ti bíbejì mi ní ayé bọ̀ bọ́ àti DJ Babs máa ń sọ mọ́ láàmú ibi tọ́rọ̀ wá dé dúró yìí, Ọlọ́run ti gbọ́ o, kí ìbejì yà wá ni.
Kó yà wá ni o.
Ibi tí mò ń lọ lórí ọ̀rọ̀ yẹn ni pé ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀ pé òun enjoy èmi àtàwọn ìbejì mi, á Ọlọ́run fún wọn lọ́pọlọ púpọ̀. Now wọ́n ní ṣùgbọ́n Quadri, mo ní yẹsà ẹ lè jẹ́ lọ o. Ẹ̀gbọ́n kí lẹ mí? Ó lóun ò ní parọ́ fún mi. Ó ní ṣe bẹ́ẹ̀ ni ayé bọ̀bọ̀ náà ló ti gbọ́rọ̀ kan lọ́jọ́ kan tá à ń ṣe program.
Ẹ ṣe àwò.
Mo ní ẹ̀gbọ́n ẹ̀ ń gbọ́n táyé bọ̀bọ̀ sọ, ó ní má dàbọ̀ yẹn ló ó ti lágídí jù.
Lágídí ẹ bá ṣe àárẹ̀ ayé bọ̀bọ̀ lójú ayé bọ́lọ́rú báyìí bí ẹni tí ò lè jẹ nǹkan kìíní kan tán. Wọ́n lọ rántí ọ̀rọ̀ kan táyé bọ̀bọ̀ sọ ńjọ́ kan nígbà tá à ń discuss ọ̀rọ̀ wọ́n lẹ́nu ẹ̀ láti gbọ́ pé ẹni tí wọ́n bí tẹ̀lé ìyàwó mi
Bẹ́ẹ̀ni,
obìnrin ni.
obìnrin ni.
Obìnrin yẹn ni Wùmí sọ pé ó fóun ní aṣọ funfun tó ní kóun jù sínú
Aṣọ pósí.
pósí Mohbad.
Bẹ́ẹ̀ni,
Ẹ̀gbọ́n Yínká ní tó ẹ̀gbọ́n yẹn jẹ́ Yínká kọ̀bọ́mọjẹ́. Ìfẹ́ polówó wọn nítorí bí àwọn building, real estate and building kìíní yẹn ni, ṣùgbọ́n àwọn yẹn rìn gan lẹ́kọ̀ọ́.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n yẹn ní aṣọ yẹn wọ́n làwọn rí pé ilé ẹjọ́ ni Wùmí ti fẹnu ara rẹ̀ sọ.
Sọ
Wọ́n ní Quadri géèmù yẹn máa clean o. Wọ́n ní Wùmí ló fẹnu ara ẹ̀ sọ ọ̀rọ̀ yẹn nílé ẹjọ́ pé àbúrò màmá òun.
kì í ṣe pé wọ́n ẹnìkan gbẹnu sọ pé wọ́n ní wọ́n pé
Wọ́n ní tó bá jẹ́ pọ̀rọ̀ social media ni, wọ́n làwọn follow wa back to back, wọ́n làwọn rí pé àwọn kì í gbọ́rọ̀ wọn ní.
àwọn ò ní gbàgbọ́. Bẹ́ẹ̀ni.
Wọ́n làwọn ṣáà máa ní pé níta bá ti rí a máa ní 50-50, ó lè rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n thank God pé Wùmí ló fẹnu ara ẹ̀ sọ wípé aṣọ yẹn àbúrò màmá òun ló fún òun. Ǹjẹ́ kí náà ni kò fi ṣe? Ó lóun fúnra àwọn ò mọ̀ tó máa aṣọ yẹn. Ó ní wọ́n ní kó n fi dáàbò bo ara òun àtọmọ òun lẹ́yìn tọkọ òun kú tán. Ẹ̀gbọ́n ní ìbéèrè ni pé kí lẹ ṣe fókù tẹ ṣe ń protect ara yín?
Ara yín.
Wọ́n ní ṣe mi rí pé àwọn ilé ẹjọ́ òwò bẹ̀ yẹn. Mo lẹ́gbọ̀n àlè tí ì sọ pé ilé ẹjọ́ òwò bẹ̀. Wọ́n ní ìwọ́dẹ̀ tó dé ní tiẹ̀ nìyẹn ni. Mo ní ẹ máa gbọ́ reason. Ṣé ẹ mọ̀ pé ilé ẹjọ́ kòrónà kò ṣe bí ẹ ti fẹ́ gbé ìdájọ́ kalẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ilé ẹjọ́ kòrónà tẹ́lẹ̀ tán lọ yẹn, ibẹ̀ kan náà ti fẹ́ dájọ́. Àwọn kàn ń kó gbogbo àwọn nǹkan tó ní kálukú ń sọjọ́ ni. Mo ní kò sẹ́ni tó mọ̀ bóyá aṣọ funfun tó sọ yẹn àti bó ṣe sọ́pà àbúrò mọ́mí òun ló fóun kóun fi ṣe protection lẹ́yìn ikú ọkọ òun, bóyá àwọn àgbẹ̀ àwọn amòfin tó wà, bóyá wọ́n ti nóòtẹ̀ sílẹ̀, àwa ò mọ̀. Ó lè yẹ kí wọ́n ti nóòtẹ̀ sílẹ̀ tí wọ́n sì máa gbé lọ bá ilé ẹjọ́ ńlá tó máa dájọ́ gangan. So Wùmí ti fẹnu ara ẹ̀ sọ pé àbúrò mọ́mí òun ló fóun wípé protection ni kó mọ fi dáàbò bo ara wọn àtọmọlẹ́yìn tó tọmọ kú tán.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí ni nǹkan tẹ́ ẹ ṣe fún òkú tẹ́ fi ń dáàbò bora yín?
Olóògbé. Bàbá ọmọ ò dáàbòbò rẹ̀ bẹ́ẹ̀ yẹn bàbá Mohbad.
Ìyẹn bàbá Mohbad.
Ìyá ò dáàbòbò rẹ̀.
Ìyẹ́ ẹ̀ kò ju aṣọ funfun àwọn tiẹ̀ kó sí mẹ́gbàá tó tiẹ̀ ń sìn wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní sọ̀rọ̀ yẹn jẹ́ point kan tó dá dúró. Wọ́n ní number 2 níbẹ̀ ni pé Wùmí dẹ̀ ń kó bára ẹ̀ o. Mo ní lọ́nà wo? Wọ́n ní DNA tí Wùmí ń sá fún yìí, Wùmí ti ń jẹ́ káwọn èèyàn máa fura sí i.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní because kò yẹ kí ọ̀rọ̀ DNA yẹn pé ọ̀sẹ̀ kan tó fi máa gbé ọmọ lẹ̀ fúnra ẹ̀. Wọ́n ní ṣé mo rí pé táyé ọmọ kan bá dà tán, bàbá wa máa sọ pé ọwọ́ yẹ ló ti wá.
Ọ̀rẹ́ bẹ́ẹ̀ni.
Wọ́n ní ṣe rí ìwà tí Wùmí ń wù, ọmọ ọlọ́mọ, ọmọ Liam yẹn ò dẹ̀ mọ̀ nǹkan kan. Wọ́n á dẹ̀ máa gbé káàkiri jóńtó jóńtó jóńtó, wọ́n gbé lọ sílé ẹjọ́, wọ́n gbé ọmọ òkùnkùn, ọmọ kan máa rò wọ́n gbóngbà tẹ́gùn káàkiri ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní so kí Wùmí má kó bá ọmọ yìí, ọmọ yìí ti wálé ayé tiẹ̀ ó ti wá. Tí ìyá bá ṣe nǹkan burúkú, orí ọmọ ló ti máa tẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n yẹn sọ débi pé a mọ nǹkan tó tẹ̀ lórí Mohbad, a mọ nǹkan tó ṣe láàrin bàbá àtìyẹ́ tẹ̀sán lọ dán lórí Mohbad. Wọ́n ní Mohbad náà sí ọmọ tí Mohbad tó fi sáyé sìn wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n tó fẹ́ gbé nǹkan míì lóhùn náà lórí. Wọ́n láwọn fi orúkọ Ọlọ́run bẹ̀ Wùmí, wọ́n náà fẹ́ ká bá wọn sọ wọ́n nítorí àwọn mọ̀ kó máa gbọ́ wa. Wọ́n ní kí Wùmí ṣe DNA lásìkò. Èló gan ni DNA gan tá tiẹ̀ fi halẹ̀ mọ́ra wa?
Ebo sọ wípé tó bá ní kò ń ṣe DNA, òun ò lówó DNA.
Ibi tí ọ̀rọ̀ yẹn lẹ́gbọ́n yẹn gbọ́ tó fi ní kọ́ńdírì, àwọn mọ̀ pé wọ́n gan lè sanwó DNA yẹn. Ṣé ẹ believe DNA is under 500,000 naira? Ṣé ẹ pé DNA adé ń pariwo DNA bí èpè 20 million ni. DNA ò tó 500,000. Èló gan ni DNA ta fi ń dẹ́rù bára wa yẹn gangan? Because a ti fi DNA dẹ́rù bára wa jù.
Bẹ́ẹ̀ni.
Ah, DNA o, DNA o, Wùmí lòun ò lówó lọ́wọ́ láti ṣe èlò. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, tá a bá ṣí àwọn fáǹsì wa sílẹ̀, ẹ jọ̀ọ́, afẹ́ tó máa ṣe tọ́ lọ́hùn, àfẹ́kẹ́ dáwó díẹ̀ díẹ̀ o, akànfẹ́ èèyàn tó kàn lè sanwó díẹ̀, èèyàn bíi 10 máa jáde.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo wà very sure àwọn tó ń gbọ́ wa lọ́wọ́ wà láì Èèyàn 10 lè sọ pé àwọn máa sanwó DNA yẹn náà because under 500,000 bí a bí three something bí 400 àbí nǹkan kan òun lówó yẹn.
Bẹ́ẹ̀ni. Torí àìṣe DNA ó ti mú fura dání.
Ó ti mú fura jẹ́ káwọn èèyàn máa fura sí i. So ibi tí mo wá nọ́mbẹ̀ ọ̀rọ̀ tẹ́gbọ̀n wa láwọn gbọ́ tí wọ́n ní aṣọ lórí ètò ìjọ yẹn, wọ́n ní tàn fìlà lè jẹ́ lọ nìyẹn o. Wọ́n náà gbọ́ngbà tá à ń discuss ìjọ yẹn tẹ́ ẹ sọ pé ó máa le díẹ̀ torí pé àbúrò ìyá Wùmí yẹn tábìlì tó fún láṣọ funfun, wọ́n náà gbọ́ lórí ètò wa pé a sọ pé ọlọ́pàá lọkọ ẹni yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Lọ́kọ ẹni ọlọ́pàá lọ́kọ ẹ̀.
Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ìyá Wùmí ńkọ́? Mo lọ́lọ́pàá.
Ọlọ́pàá ni.
Wọ́n ní Quadri kò sí kékeré ọlọ́pàá o. Wọ́n lọ́lọ́pàá ti mọ àwọn tó jẹ́ necessary places láti touch tí wọ́n bá fẹ́ pa ẹjọ́ mọ́lẹ̀. Wọ́n ní so géèmù yẹn máa le. Wọ́n ní báwọn yẹn dẹ̀ ṣe ń pariwo Naira Marley, Naira Marley. Wọ́n ní lóòótọ́ bá ṣe ń gbọ́ lórí ètò wa, àwọn ò sọ pé Naira Marley máa ń pa ẹ̀ bá a ṣe máa ń sọ, àwọn ò ló máa ń pa ẹ̀, àwọn ò dẹ̀ ní kó máa ń pa ẹ̀. Wọ́n làgàjẹ́ tí kọ́kọ́ pariwo rí pé Naira Marley nìkan mú. Wọ́n ní torí ẹni tó bá travel nígbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ẹni yẹn gan ló yẹ kó fura sí. Ẹgẹ́ tọ̀rọ̀ tí mò ń sọ yìí sìn.
Ṣé ẹ mọ̀ olóòtú?
Wọ́n wá ṣàlàyé pé tí Naira Marley bá wá jẹ́ pé lọ wà ń bẹ̀, wọ́n ní àwọn náà ti fọ́lọ́ ètò wa pé a lè sọ pé mọ̀ ń pa ẹ̀, a lè ní kó mọ̀ ń pa ẹ̀.
Bó ṣe ń sọ náà làánà ń sọ pé
Bẹ́ẹ̀ ni wọ́n ní ṣùgbọ́n tó bá gbé Naira Marley mọ̀ ń pa ẹ̀, wọ́n ní ìyá Wùmí jẹ́ ọlọ́pàá, ọkọ àbúrò jẹ́ ọlọ́pàá.
àbúrò ọkọ àbúrò ìyàwó mi ó jẹ́ ọlọ́pàá.
Wọ́n ní tí Naira Marley bá tó wà lọ mọ̀ ń pa ẹ̀, òun jólówó. Wọ́n ní géèmù yẹn Quadri, ẹ̀yin tẹ̀ ń béèrè fún justice, wọ́n lẹ́ pariwo tí ó sùn yẹn o.
Ọlọ́wà lè gbé justice tiẹ̀ yọ.
Àfihàn
Torí ẹ ti sọ ní òtòrí pé tí justice àwọn ọlọ́pàá ò bá jáde, tọ́ ẹ tìjọba ò bá jáde, tọ́lọ́hún ó jáde.
tìjọba
Torí kò sẹ́ni tó ju Ọlọ́run lọ olóòtú.
kò jẹ́ bí ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ tí bàbá Mohbad o, mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ òun tó wáyé. Kò jẹ́ bí ọ̀rọ̀ tí mo lẹ́gbọ̀n yẹn sọ, ẹ̀yà kọ́kọ́ mo láti bẹ̀.
Ẹ ṣeun gbogbo àwọn tó ń gbọ́ wa pátápátá pé a kú ọjọ́ mẹ́ta díẹ̀, ojú òní ti wá.
Àmín àmín.
Nípa ọ̀rọ̀ tí wọ́n sọ yìí olóòtú, bẹ́ẹ̀ ni a lè sọ wípé ìyá Wùmí ọlọ́pàá ni, bó tẹ̀ jẹ́ pé àwọn tó tẹ̀ máa ń pè wọlé lórí ètò, àwọn kan sọ pé àwọn kíyà Wùmí kò ṣe pé abiyamọ gidi ni.
Bẹ́ẹ̀ ni àkàn máa sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tá a bá béèrè tí wọ́n sọ pé lóòótọ́ ni, bó tẹ̀ jẹ́ pé ọmọ ẹ̀ wà nù gbogbo tó ṣẹlẹ̀, ó ṣà ń dáàbò bo ọmọ rẹ̀, bó tẹ̀ jẹ́ pé àwọn kò lè dáàbò bo ọmọ tiwọn, ìyẹn bí àwọn ìyá Mohbad tí wọ́n lè dáàbò bo ọmọ tiwọn. Ẹ lè tún wò, àbúrò ìyá Mohbad ọkọ ẹ̀ ọlọ́pàá ni.
Àbúrò ìyá Wùmí,
I'm sorry, àbúrò ìyá Wùmí ọlọ́pàá ni. Meanwhile, àbúrò ìyá Wùmí ló fún Wùmí ní aṣọ tó jù sínú pósí.
according to Wùmí fúnra ẹ̀.
A ti sọ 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 lórí ètò, tábàdẹ̀ tún gbé ọ̀rọ̀ yìí wá, á tún máa sọ náà ni. Ní àṣàlẹ̀ Yorùbá, gbogbo alámọ̀túnmọ́ pé kéèyàn ju aṣọ sínú pósí. Wùmí náà ló dẹ̀ fẹ́ràn rẹ̀ sọ pé wọ́n ní fún protection.
Bẹ́ẹ̀ ni,
A ti sọ̀rọ̀ several times olóòtú, nígbà tí ọkọ tó ń tọ́jú ẹ, tó ń mówó oúnjẹ, tó ń ṣiṣẹ́ ajé wálé, tó ń níṣòro lọ́sàn-án lóru ní gbogbo ìgbà, gbogbo nínà ní gbogbo ṣó tó bá lọ, àbúrò mọ̀mẹ́ ẹ̀ kò ṣe protection láti protect ọkọ ẹ̀ kó lè tó ọmọ pawó wálé.
kó lè túbọ̀ máa pawó wálé.
Ṣùgbọ́n nígbà tó kú tán, wọ́n ṣe protection fún Wùmí àti ọmọ ẹ̀. Fún kí ni o? Pé kí ikú mọ̀ yọ̀ sí wọn àbí báwo? Ṣé àwọn lọ́wọ́ nínú ikú Mohbad ni? Ẹ ń bá lọ́wọ́ nínú ikú òkú lóyún, ó máa ń gbé àwọn ẹsẹ̀ kan pé ẹja ṣe báyìí kó ń padà wá bá wa báyìí.
Òkú ò kí ń ṣe mistake lọ́bẹ̀ tí ò bá mọ nǹkan kan pa.
Òkú jẹ bẹ́ẹ̀ ni, òkú ò kì í ṣe bẹ́ẹ̀. Even nowadays olóòtú, ẹni tó bá pààyàn gan, òkú ò kì í wọ́n ìwò láti lọ àtàkùn tán, àfi òkú tán bá ró.
Pé tó jẹ́ kán mọ̀
Bẹ́ẹ̀ ni. Àdàmọ́ sọ níbẹ̀rẹ̀ nígbà tá a bèrè tó pé olóòtú, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, number one crime suspect pé Wùmí ni.
ní tí gbogbo àgbáyé sọ ń gbà yẹn nìyẹn.
Wùmí ni.
Ṣùgbọ́n àwọn ọlọ́pàá
Ṣùgbọ́n Wùmí tá à ń sọ ló ń gbádùn jù nínú ilé tó ń sùn tó ń jì. Wùmí ni first crime suspect, lẹ́yìn Wùmí ni àbúrò Mohbad.
but àwọn yẹn ò sínú prime suspect àwọn ọlọ́pàá.
Wọ́n á sí mẹ́ẹ̀.
Àwọn sọ pé lọ́dọ̀ tàwọn
Favourite suspect làwọn.
wọ́n yí àwọn suspect márùn-ún sọ́tọ̀.
Kí ló dé tí wọ́n fi yọ àwọn Wùmí sẹ́yìn àtàbúrò Mohbad tó wọ́n jọ wà nínú ilé ni? Prime boy tí ó sì nínú incident gan nígbà tí wọ́n gbà, àtìgbà tó gba abẹ́rẹ́ kìíní ni o, àti kejì ni o, ìgbà tó lòdì lára ẹ̀ ni o, tẹ́yìn wọ́n ránṣẹ́ lọ́sọ̀ sùtù, àwọn tí ó sì mẹ́ẹ̀gan wọ́n mú wọn, wọ́n ti wọ́n mọ́lé. Wọ́n fẹ́ chípọ̀ ọ̀rọ̀ kan jáde olóòtú.
Ok.
Wọ́n gbọ́dọ̀ yóò yà yín lẹ́nu àtàwọn tó ń gbọ́ wa.
Pọ̀lọ́kẹ́ tí bàbá Mohbad bá ń gbọ́ wa, àwọn gan lè testify sí i. Ó lẹ́nìkan tí mo fọ̀rọ̀ lu lẹ́nu wò, ọ̀rọ̀ náà ló débẹ̀.
Ọ̀rọ̀ ló débẹ̀.
Olóúnjẹ ni ní Ghana bíi ọ̀rọ̀ yẹn kọ́ mi lóminú. Ó sọ pé gbàtọ́ ga ọ ní káwọn lọ ṣe delivery oúnjẹ Nàìjíríà fún àwọn kan níbi tó ti ń ṣe fàájì, táwọn gbé mọ́tò débẹ̀, táwọn deliver oúnjẹ. Ipe bẹ́ẹ̀ ni wọ́n ti tọ́ka sáwọn yẹn pé ẹ tẹ́wọ̀n tó jókòó yẹn, pé rising star tó ti ń blow ni pé Mohbad ló jókòó yẹn. Ó níbi tóun ti mọ Mohbad nìyẹn pé ọ̀sẹ̀ tí wọ́n fi Mohbad hàn ní Ghana láàkúrá níbí, ọ̀sẹ̀ tó tẹ̀lé tó ṣe show ní Kòròdú ní incident Mohbad ṣẹlẹ̀.
Ẹ̀ẹ́.
Wọ́n fọ́ wà lẹ́nu pé ah, kí ni Mohbad wá ṣe ń Ghana? Ó ní ṣe bí gbogbo wọn wà nù ẹgbẹ́, èmi mọ̀ bí wọ́n wà nù ẹgbẹ́. Ó ní bọ̀ àwọn ẹgbẹ́ ló gbé wá sí Ghana láti wá farapamọ́ sí Ghana. Wípé ṣùgbọ́n torí show Ìkòròdú tó ní Mohbad padà sí Èkó. Mo ní òkè o, bóyá òótọ́ ni bóyá irọ́ ni, àwa máa mọ̀. Bọ́ kí mo fẹ́ fà jáde ni pé tá bá ní ká máa fọ ọ̀rẹ́ lọ lónìí lọ́sùn ọ̀túnla olóòtú wọn ní tá bá fi ọ̀kíní kan lélẹ̀ ikú ibi pẹlẹbẹ ní òfin lélẹ̀, tá bá fi àdá ṣe kíní kan ibi pẹlẹbẹ ní òfin lélẹ̀. Ọ̀rọ̀ pa àjọ aṣọ sínú pósí, àjọ aṣọ sínú pósí, ọ̀rọ̀ tó nítumọ̀ ni, ọ̀rọ̀ tó nítumọ̀ ni protection. Ṣé Mohbad lè kú kó wá sọ pé òun àwa dúnkòkò mọ́ ọmọ kékeré inú ilé ni ọmọ tẹ́ṣẹ̀ bí?
Àyírọ́.
Ṣé Mohbad tó bá kú àwa dẹ́rù ba ìwọ ìyàwó inú ilé? Bílíìfù wà dẹ́ni pé tókù bá fi kú, tíyàwó nílé bá ń parọ́ pé ó ti yọ sí mi o, kò jẹ́ kí n sùn, á jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ ó ní bá nìyẹn.
Because tí ìbákan lálàrí yàn, ìyẹn normal thing nìyẹn.
Dára nìyẹn. Tó bá yẹ tó kù bá kú, ọmọ sọ pé ó dàrí nà kó ó dojú àlá, àlá nìkan láti lè rí.
Kò sí bó ṣe fẹ́ ṣe. Ó dojú àlá.
Tó kù bá fẹ́ fún yàn mẹ́sẹ̀gì gan, ojú àlá ni. Ojú àlá yẹn dẹ̀ tún ní ìwọ tó bá tún strong ni wàá gbọ́ mẹ́sẹ̀gì ẹ̀ tí wàá rántí tó bá jí, ni wàá rántí tó bá jí. So tó fi lè di pé aṣọ protection, ǹjẹ́ ọ̀rọ̀ aṣọ protection olóòtú sáwọn agbófinró wa ṣẹ́tẹ̀ ti pé àbúrò ìyá Wùmí wò rí kẹ́tì investigate nípa ọ̀rọ̀ aṣọ yìí rárá?
Ó kù nǹkan tí ẹ̀gbọ́n yẹn náà sọ pé
Ṣọ́wọ́ agbára wa náà ń lò fún bàbá Mohbad ní àbí báwo?
ẹ̀gbọ́n ní táwa ò bá lè sọ̀rọ̀ lórí rédíò, wọ́n sọ tó pọ̀, wọ́n láwọn ò ní tàn mí, wọ́n lọ́wọ́ agbára ti wà ńbẹ̀, wọ́n ní tàn fi sọ pé a lè jẹ́ lọ nìyẹn.
Àwa lè mọ̀ jẹ lọ, Ọlọ́run lè jẹ lọ,
Wọ́n ní tọ́lá àwọn rí pé èrò pọ̀ tó béèrè fún justice.
torí pé Ọlọ́run ló dá gbogbo wa. Iṣẹ́ tí àwa ń ṣe, ibi tá a lè ṣe láti ń ṣe pé ká parọ́ lórí rédíò, ṣùgbọ́n Ọlọ́run ló ní agbára lọ́wọ́.
Bẹ́ẹ̀ni,
Èmi Yorùbá ló máa ń sọ pé rírò ní tènìyàn, ṣíṣe ń tọ́lọ́run. Àwọn lè rò ó pé àwọn ti jẹ́ lólóòtú. Kọ́lọ̀ wa sọ pé àsìkò tó láti lo ọwọ́ agbára òun, ta ló lè dàṣọ Ọlọ́run dúró wá tó bá ṣẹlẹ̀ tán? Kò sí, kò sí olóòtú tó fẹ́ pa àwọn Ọbásanjọ́.
kò sí ibásìkò wọn ti sọ ní Abacha lọ́jọ́ tó ku ọ̀la tó fẹ́ pa àwọn Ọbásanjọ́, ọkàn ẹ̀ balẹ̀ pàtàn yanyan. Òun ló jẹ́ kọ́rọ̀ Ọbásanjọ́ máa dùn àwọn èèyàn míì pé àbàbá kò bá mọ̀ jẹ́ yín ló jẹ́ pé ẹ̀ ní ṣe dáadáa jù báyìí lọ, torí ó ku ọ̀la
Kò bá má já wọn tí wọ́n yẹgi fún bàbá àwọn mẹ́rin.
ó ku ọ̀la ẹni tí ó dẹ̀ pa yín ó dẹ̀ kù nírọ̀lẹ́ ó kọ̀la.
So nípa ọ̀rọ̀ táwọn bá wọ lóòtú ẹ nípa ọ̀rọ̀ aṣọ kò ṣe aṣọ, àyàfi tá a fẹ́ tẹ̀sẹ̀ ìbílẹ̀ bọ̀ o, tá a fẹ́ ti ọ̀nà ìṣẹ̀ṣe, ọ̀nà ìṣẹ̀ṣe bọ̀ ló kù pé a fẹ́ wádìí ọ̀rọ̀ aṣọ kò ṣe aṣọ bọ̀ tó wá ti di pé ọ̀rọ̀ àwọn agbófinró wa ó dà pé bí ọ̀rọ̀ tẹ ní ẹni yẹn bá ń sọ ọ̀rọ̀ ya máa lulẹ̀ ni o. Bọ́ tó bá ti ọ̀rọ̀ ìṣẹ̀ṣe bọ̀ pé wọ́n fẹ́ mọ̀ bọ́rọ̀ aṣọ ìṣe rìn báṣọ ṣe jẹ́, ẹni tí yóò jẹ́wọ́ yóò jẹ́wọ́, ẹni tí yóò sọ tòótọ́ yóò sọ tòótọ́, torí tó bá ti ọ̀nà tí ìṣẹ̀ṣe bọ̀ bọ́rọ̀ aṣọ ṣe rìn báṣọ ṣe jẹ́ níbi tí lọ́ọ́ máa ṣọ wá, wọ́n á jẹ́wọ́.
Ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nígbà tá a rìn gbóná studio nípa ọ̀rọ̀ ẹ̀gbọ́n bàbá Mohbad, ẹ ló ní nǹkan kan tẹ́ fẹ́ tàn mọ́lẹ̀ kan sí fún wa ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni olóòtú, ẹ ṣeun olóòtú. Ní alákọ̀ọ́kọ́ wọn pé ọ̀pọ̀lọpọ̀ ala ti máa rí fọ́nrán ti ẹ̀gbọ́n bàbá Mohbad, ìyẹn mọ̀mọ́ tí wọ́n sọ̀rọ̀ lórí ayélujára. Bó tẹ̀ jẹ́ pé àwọn kan olóòtú ṣe rí sí bá ń wo kọ́mẹ́ǹtì àwọn èèyàn gbà mí, mo máa ń wò bóyá ṣé ẹlẹ́ran ara ni gbogbo àṣà ìyẹn ní, ǹjẹ́ ṣé à ń tiẹ̀ ṣáwọn kan tiẹ̀ ń fi Mi ò mọ̀ bí mo ṣe lè sọ ṣọ́ńtẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ tí arábìnrin ń sọ lẹ́nu ṣá, ìyá tó jágbàlagbà yìí. Nítorí àti mo gbọ́ ọ̀rọ̀ ìyá yìí, ìyá yìí sọ wípé kí wọ́n fi bàbá Mohbad lọ́rùn sílẹ̀, òun ló ní ọmọ ẹ̀, òun náà ni ó sọ̀gbà tí wọ́n á lọ sin ọmọ òun, torí pé bàbá Mohbad sọ pé justice lòun fẹ́ ká tó sin ọmọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ipe kí wọ́n dẹ̀ dárúkọ àwọn tẹ́ni ká fi ọmọ àwọn sílẹ̀, ká fi ẹbí àwọn sílẹ̀. Gbogbo tí ìyá yìí dẹ̀ sọ, èmi ò rí bí tí ìyá yìí ti jẹ̀bi nínú ọ̀rọ̀ o. Àfi tá a lọ rí comment àwọn tó ń tẹ tá ń tẹnu àbùkù lóyà ẹ̀, àwọn kan dẹ̀ ní ìyanu ilé, wọ́n dẹ̀ ń bú ìyàwó níyà lórí social media. Nǹkan tí ó dẹ̀ bà mí lẹ́rù jù ní pé olóòtú, àmọ́ rẹ̀ pé èpè ò kì í ṣe ni o. Èpè tí ò ṣe láàárọ̀ ó máa ń falẹ̀ ṣe o. Èpè tí ò bá ṣe lórí ẹni tó máa ṣépè fún, ó lè padà lọ ṣe lórí ọmọ o. Kọ́lọ́mọ jẹ́ kí ìta mọ́tà mẹsẹ̀ kípè rẹ̀ wá jà wá o.
Àmín.
Nínú ọ̀rọ̀ ìyá yìí, Ọlọ́run ló mọ̀gá tí ìyá jókòó lé, Ọlọ́run mọ̀gá tí ìyá ìtọ́sẹ́nu kó tó sọ̀rọ̀, torí tàbá ń sọ̀rọ̀ pé iná ọmọ ń jó yẹn kò jó àwa rí o, Ọlọ́run ní jẹ́ ó jó wa.
Àmín, àmín.
Ṣùgbọ́n tó máa fi iná lásán jó yẹn lára ara yìí mọ̀ bó ṣe rí.
Olúwa ẹ̀ mọ̀ bó ṣe rí.
Ọ̀rọ̀ tí ìyá ń sọ jáde lẹ́nu, ọmọ tó kú yìí bí ọmọ ló jẹ́ fún ìyá yìí náà. Ìyá ìwà sọ̀rọ̀ débi pé olóòtú ìyá ìwà gbé ìpèsè ńlẹ̀. Àwọn kan yẹn tún comment, wọ́n ń bú ìyá yìí, tó bá yá tó bá dọjọ́ iwájú wọn á ní nǹkan burúkú ń ṣẹlẹ̀ sáwọn, wọn náà mọ̀ ibi tó ti ń wá. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ìyá ń sọ, ebọ́rọ̀ ẹbí wọn ni.
Because òun náà ní bàbá Mohbad tẹ̀lé.
Àwọn kan tó wá jókòó wọn sọ pé ẹ àǹtí Ìyábọ̀ Òjó, ẹ bá wọn fà dáadáa, ẹ bá wọn fà dáadáa, tí wọ́n bá mọ̀ nǹkan tó yẹ kán ṣe, ẹ bá wọn lọ sin ọmọ wọn.
Fákínni.
Wọ́n wò pé ṣé àwọn èèyàn ṣé Yorùbá ṣé tiẹ̀ mọ́ tán sọ ní Yorùbá ṣá olóòtú.
Wọ́n máa ń tán sọ.
Màá tún rántí ọ̀rọ̀ tí ààrẹ àná President Buhari tó máa sọ wípé Nigeria youth are lazy.
Ìyẹn Buhari.
Òótọ́ ni olóòtú. Àwọn kankan tó tí èyí káwọn yẹn tiẹ̀ máa dá sí, àbí tó bá tiẹ̀ dá sí, ó yẹ ibi tó tẹ ká bọ̀rọ̀ làákàyè àwa ní bá níbẹ̀. Àwọn kan máa ń sọ̀rọ̀ débi pé wọ́n ń bú ìyá yẹn, abiyamọ̀dé ní ìyá yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyá tẹ́ ń bú yìí, inú ọmọ tó jó bàbá Mohbad náà ló bá òun náà, torí pé ẹ̀gbọ́n bàbá Mohbad nìyá ẹ̀ jẹ́.
A wà lórí rédíò.
Ọmọ tán bí lójú, ọmọ tán bí ní ojú èèyàn tó tún wá kú lójú èèyàn tó mú àánú mọ́ṣúárì.
A wà lórí rédíò.
Ìyá ẹ̀ dẹ̀ sọ débi pé ṣé ó lè jọmọ tí yín ló kú kẹlọ mọ́ ara pósí, kẹ mọ jómi tó ti ń ṣe pósí pé àti pósí yín o àtẹ̀yìn àfẹ́ pósí yín. Ìyá yóò ti sọ̀rọ̀ tó pọ̀ jù náà. Tí a bá sọ pé ṣọmọ tí yín lè kú kẹlọ mọ́ jómi tó ti ń ra pósí kí ni wọ́n mọ̀ dùn. Ìyá yóò ti sọ̀rọ̀ jù. Ọ̀rọ̀ abiyamọ ni ìyá yìí dẹ̀ sọ, ẹni tó bá já abiyamọ gidi tó bá tẹ́tí gbọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ abiyamọ ló sọ. Tábọ̀tì ẹ̀ ń dákẹ́, tá a bá ń dákẹ́ bíi kákúkọ̀, àwọn ìyá yìí ti dákẹ́. Ṣùgbọ́n àsìkò tó jẹ́ kí sọ̀rọ̀ pé kí ló dé ẹ ṣe máa ń gbé ọmọ ọlọ́mọ tó wà ní mọ́ṣúárì bíi igba ẹrú. Bella Shmurda jáde, ẹ̀ kágbókùn òkú kíní fáwọn Mohbad káwọn lọ sí tó ń tó díkẹ́ jáde. Bẹ́ẹ̀ náà nìyá Mohbad náà jáde ká gbọ́ ọmọ fún un, kábọ̀ ń bẹ bàbá Mohbad kó ń lọ sí ọmọ. Àwọn ọ̀rọ̀ tó yẹ kó tiẹ̀ ṣe máa jáde ní ẹnu ọmọ pàtàkì Yorùbá. Ìyá ẹ̀dẹ̀ jáde, ìyá ẹ̀ sọ pé à ẹ sọ̀rọ̀ ń pa DNA test, ẹ sọ̀rọ̀ ń pa autopsy láti jẹ́ ẹ wá ní pé ká ń gbòkú fún yín pé kẹ́yìn lọ sí.
Autopsy result.
Ṣé gbogbo ariwo tí ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ àwọn èèyàn ń pa kó wá já sí asán, àbí gbogbo ẹkún tí bàbá Mohbad ti ń sun látàrọ̀ ọ̀dàlẹ́ kó wá já sásán pé ẹ̀wọ̀n ti sìn. Àwọn kan ṣètò jáde, wọ́n tún bú bàbá Mohbad pé tó bá jẹ́ bàbá gidi ni ṣó yẹ kó lọ sin ọmọ yẹn.
Ṣé ní táìmù tó kọ́kọ́ nígbà tó fi kọ́kọ́ sin?
Àìpẹ́ yìí ni olóòtú.
Ní tí mo mí pé wọ́n ní ṣó yẹ kó sin nígbà tí
Ẹ ṣó sígbà tó yẹ kó kọ́kọ́ sin. Kágbọ́dọ̀ gbàdé jáde lórí social media kó máa sọ ọ̀rọ̀ báyìí tó dábìí àmọ́.
ẹ ẹ social media jẹ́ nǹkan tó yẹ pé.
Àmọ́ sọ pé kọ́lọ́mù jẹ́ kí ọmọ dúró àwọn ń tàn tó àwọn ò ní ṣépè fún wọn. Kọ́dọ̀ máa wùwà ẹ̀ torí pé ẹni tó wà nínú ipò yẹn, ẹni àwọn olùgbà tẹ́ lọ lé tẹ́ ń bá wọn sọ̀rọ̀, ohun ayọ̀ jáde lẹ́nu bàbá Mohbad. Bí abáyé ṣe ń sọ, ẹ rí i pé ọgbẹ́ tó wà lára wọn, Ọlọ́run nìkan ló lè wò sàn.
Ọgbẹ́ ọkàn yẹn sì wà ń bẹ̀.
Ọlọ́run nìkan ló lè wo ọgbẹ́ yẹn sàn.
Ọlọ́run lè wòsàn.
Gbogbo bó ṣe ń sọ pé bá ń sọ fún àwọn olólùfẹ́ yín nígbà ẹ̀ máa wá gánà, ọgbẹ́ ọkàn sì wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Ṣùgbọ́n a rí i pé ẹ̀ ń gbìyànjú láti múnú wọn dùn, ṣùgbọ́n ìdùnnú yẹn ò wá.
Láti múnú wọn dùn. Wọ́n ní báwọn ṣe rí mi lásán.
Wọ́n làwọn dẹ̀ yó, wọ́n ní ìdùnnú ọkàn ló jẹ́ fáwọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ló kàn jẹ́ pé ìbànújẹ́ ti pọ̀ lára.
Ó ti pọ̀. Mo sọ̀rọ̀ kan last week pé báwo bàbá Mohbad kan tó bá jí, báwo ni wọ́n ṣe fíìdì ewé dè.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹni tó bá lajú báyìí.
The same thing ṣẹlẹ̀ lánàá kí n tó kó nílé láago 7 olóòtú. Wọ́n ṣe orin Mohbad LTV lẹ́kọ̀ọ́, wọ́n ṣó ẹ̀, mo gbé kúrò mbẹ̀ torí èmi ò tẹ́lẹ̀ olóòtú mi nípa rọ́tẹ̀yìn, mi ò láìkì kí n máa wò.
Látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀.
Mi mọ̀ bó ṣe máa ń ṣe mí, mi láìkì kí n máa wò. Torí tó máa sọ pé olóòtú ẹ̀mọ̀ tó máa sọ pé wọ́n ń sá 400 meter relay race, àwọn tó máa ń ju bátì yẹn, bẹ́tì yẹn, tó ti wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, tó máa fún the last person, the last of tó dẹ̀ ti ń ṣíwájú already, wọ́n ti ń win bọ̀, tó tún wá débi tí ó ti wá win final kí n tó wá ṣubú, tó wá kú, àwọn tó wá wà lẹ́yìn ipe bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bóni yẹn ṣe rí tí máa ti ń wò.
Bẹ́ẹ̀ni. Ó yá sáré. Níwà wọ́n ti ń wí níbọ̀ tó wá ṣubú, àwọn tó wá wà lẹ́yìn àfi ya wọ́n gbẹ̀gbẹ́ kọjá.
Àárọ̀ àná the same thing. Mo wá rántí ọ̀rọ̀ tí mo bá Alhaji Quadri sọ pé imagine pé bàbá Mohbad ló jókòó tó ń wo TV báyìí, tó wá ń wo ọmọ ẹ̀ tó ń kọ́, nítorí tó máa ń wo TV bẹ́ẹ̀ pé ẹ̀ ṣì wà láyé ni fídíò tí ẹ̀ máa ń wò.
Because ẹni tó ń kọrin èèyàn tó mí ni tó mí ni
Bẹ́ẹ̀ ni níwà ẹ̀ tán wò ó dẹ̀ wà ní fíríjì.
á jẹ́ nǹkan tó jẹ́ pé
Àwọn kan dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń bu ẹnu àtẹ́lu bàbá ọmọ yìí. So olóòtú, ẹ jẹ́ ń padà sọ̀rọ̀ aṣọ tẹ́ ẹ sọ yìí, ká mọ̀ sọ̀rọ̀ aṣọ yìí dọ̀la bá ṣe mọ̀ sọ náà ni ọ̀rọ̀ aṣọ yìí kán ṣe lọ́nà tí ìṣẹ̀ṣe, kán wádìí ọ̀rọ̀ aṣọ yìí jáde. Ebi Wùmí ti sọ tiẹ̀ pé wọ́n ní protection ni, kò sẹ́ni tó bá jiyàn, wọ́n protect ìyàwó àtọmọ kí nǹkan kan má ṣe wọ́n nígbà tí nǹkan ti ṣe ọmọ ọlọ́mọ. Ṣé lọ́rọ̀ gan ló yẹ kí Mohbad gbọ́ pé ẹ̀ ń protect ìyàwó ẹ̀, ọmọ àti ìyàwó ẹ̀, bàbá àtọmọ tó ń wà láyé tójú ẹ̀ ń rí bí ẹ̀ protect ẹ̀. So ọ̀rọ̀ yìí á ní pé àwọn agbófinró báwọn yẹn wá ṣe máa ń sọ pàápàá jùlọ àwọn olólùfẹ́ tó máa ń kọ̀ wọlé pé olóòtú ọ̀rọ̀ àwọn agbófinró yìí, àwọn ò gbàgbọ́, àwọn ò gbà wọn kankan gbọ́. Àwa là ń fún àwọn tó ń pè wá ní ọkàn pé ẹ má wọ̀rí, gbogbo ó ṣe é ṣe dáadáa.
bẹ́ẹ̀ ni, torí àǹfọ̀ encourage ni.
Ṣùgbọ́n at the end of the day, àríbó ṣe ń lọ. So kán gbé lọ́nà ìṣẹ̀ṣe ju pé ọ̀rọ̀ agbófinró lónìí, agbófinró lọ́la lọ. Nígbà tó ti sọ̀rọ̀ ẹni kọ́ọ̀tì tó sọ kọ́ọ̀tì pé àǹtí òun ló fóun ní aṣọ tó ju sínú kó sí, the next thing ó yẹ kó ti invite àǹtí ẹ̀sìn station.
Àǹtí o, agbọ́n nǹkan báyìí o, ọmọ ìsọmọ báyìí báyìí.
Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ invite wọn. Wùmí dà ń sùn òun jí, àbúrò mi ń sùn, àbúrò Mohbad wọ́n ń sùn wọ́n ń jí, ìyá Mohbad wọ́n ń sùn wọ́n ń jí ni wọ́n ń du ara wọn yá gágá.
Ọlọ́run bá màmá fi ọ̀nà hàn wá lórí ọ̀rọ̀ yìí torí pé àwọn èèyàn ti láàlè jẹ lọ. Wọ́n ní gbogbo tó bá láàlè jẹ lọ kò ṣe pé bóyá àwa ní QH Radio náà ń sọ o.
Wọ́n ní gbogbo wa pátápátá ni o tá à ń fight fún justice for Mohbad.
Wọ́n ní gbogbo tó fight for justice, ṣùgbọ́n ẹ wá mọ tó fọ́nì pẹ̀lú gbogbo tó sọ yẹn. Ayé gbẹ̀ngbẹ̀ àwa tó gbàgbọ́ pé ànídàjọ́ máa jáde.
Olóòtú, bẹ́ẹ̀ ni
Ọwọ́ ara wọn báyìí, in fact ilé ayé bí náà láti máa gbé kó jáde, ọwọ́ ara wọn báyìí náà wọ́n á fi máa ṣera wọn.
wọ́n fi ṣera wọn.
Ẹ wò, àṣírí lè tú nítorí ìjà ₦500 tí ìyẹn á ní wò mí ní bẹ́ẹ̀ fi kankan kún
Tẹ́wàá lè fi kankan kún gbogbo tá a sì tí ló fi jó.
tí lè fi jó. Ṣé mọ̀ àṣírí tó fẹ́ tú wà ní jẹ́kẹ́ ni ẹ ń rántí sọ pé à wọ́n máa gbọ́dọ̀ mọ̀, go and do your worst.
Òótọ́ ni,
Èmi ajajajajaja, ẹ̀ẹ́dẹ̀ mọ̀ mí o, ẹ̀ẹ́dẹ̀ mọ̀ mí o.
ẹ̀dẹ̀ máa rí mi.
Màá rí dájú pé mo ṣe fún yín, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ̀já parí làbala kejì.
Abala kejì lẹ́ẹ̀tì gbọ́ tálàjì Quadri mú bọ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà fún wọn àbáyé bọ̀bọ̀ mú nǹkan bọ̀ ó, ṣùgbọ́n àmọ́ bóyá wọ́n bá ẹ̀yin fáǹsì mú nǹkan bọ̀ èyí tó wà nílé tàbí bá ní ló ti.
Ibẹ̀ tí mo kíní gbà mo dé.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ó dìgbà tájọ máa pàdé ní abala kejì current affairs.
Ẹ̀já dágbére.
Èrè ń tiwa tòótọ́, èrè ó dàbọ̀.
Tó ẹ̀yin yẹn wa, ẹ ṣí gan ni tẹ́ ń gbọ́ wa o, àdúpẹ́ lọ yín, á ti dé padà lákọ̀tún sínú studio. Ẹ ṣeun, ó dàbọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn.
TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Káfíntì wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.